Elédùmarè ọba wa, ọpẹ́ la mú wá lọ́jọ́ èní lórí ayé Alárìíkẹ́, tẹ́wọ́ gbọ́ ọpẹ́ wa, ọba ńlá o. Àkàsọ̀ kẹrìnlógún yìí, Elédùmarè má jẹ́ ó bọ́. Adúpẹ́ lọ́wọ́ ẹni bí ẹni tẹ́bí tara tó yẹ wá sí lọ́jọ́ ìbí Alárìíkẹ́. Adúpẹ́ ṣe o, ohun rere kò ní tán nílé kó wá wá. Ìbà kọ́dá tó tẹ̀rẹ̀ kárí ayé o. Wùmí Àrà, mo tún dé lónìí gẹ́gẹ́ bí ṣe mi ni. N ò ṣàdédé dédé dédédé. Olúwakẹ́mi ló rán mi wá bí. Ó ní bá a bá ṣe ní lóore, ó yẹ ká dúpẹ́. Ọlọ́run ọba gbígbéga ní forúkọ rẹ̀, ọba jí má jẹ̀bi ṣe. Ọpẹ́ la mú wá o. Lórí ayé Bùkọ́lá ọmọ Oṣùkọ̀yà, arẹwà àti àmọ́ sí ìjọ láàdé. Olórí Ọlárẹ̀wájú, aya rere lọ́dẹ̀ ọkọ. Ọmọ atẹ́ni wíjọ wíjọ ìlẹ́jàre okú ọdún. Báyẹyẹ orí kádùn àríkẹ́ ṣe wá ń lọ ní mẹ́lọmẹ́lọ. Láṣẹ ń fèyí dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni. Àwọn èjìká tí ò jáṣọ ó yẹ lọ́rùn ni. Torí èèyàn lásọ èèyàn lẹ̀wù. Olúwakẹ́mi aláṣẹ Trendy Place, New City, Texas. Orí okùn ọmọ ìyá yìí gidi gan kò ṣeé fàtú. Okùn ìfọmọnìyàn ṣe. Ìwọ náà ò ní dájí sùn, ò ní dájí ké lágbára Ọlọ́run ọba. Olúwakẹ́mi ń pẹ́ tẹbí tará lákì o. Gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ Àríkẹ́ jọ wá lójú gidi gan ni. Ẹ ṣeun, Ọlọ́run ọba òkú níṣẹ́ yín lẹ́yìn nìkan lágbára Ọlọ́run ọba. Torí bẹ́ẹ̀yàn ò bá fẹ́ ni kì í wòran ẹni. Ó ní mọ́ kí gbogbo ẹni tó wáyé Bùkọ́lá sí. Ire lójú owó, rírì ayọ̀ kò ní tán nílé Èkó wá wa. Olúwakẹ́mi pé báńkì màmá mi dáadáa. Abiyamọ bọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀, màmí orímọ̀ògùn jẹ Tèrésà. Ẹ ṣeun, ẹkú dìde. Oúnjẹ ọmọ òní kòrò lẹ́nu yín lágbára Ọlọ́run ọba. Mr Káyọ̀dé àti Mrs Fúnmi Ọlásùpọ̀, aláṣẹ Àbí Multily Concept Limited ní USA, ṣe àdúpẹ́. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run pátálákì o. Pásítọ̀ Yínká Ọ̀ṣídàìdé, Apostle Gideon Akínláwọn láti jọ The Apostolic Church, Sugarland, Texas, adúpẹ́dúpẹ́. Wòlíì Àfọlábí Adéwùmí ọba àrà tìjọ Kérúbù and Seraphim ní Houston, Texas, ayọ̀ ni o. Wòlíì Emmanuel Ajayi Gúnwà tìjọ CNS English Chapel lọ́ṣogbo, ẹ ṣeun gidi gan, iṣẹ́ Olúwa onírẹ̀yìn láṣẹ Ọlọ́run ọba. Akíbalẹ̀ gbọ́dọ̀ fọlọ́dẹ Òṣogbo, bàbá Jimoh Buraima, a ó máa rí yín bá lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin ti Texas pátálákì. Iléeṣẹ́ Trendy Place tí wọ́n ń tọ́jú lọ́wọ́ gold jewelries àti human hair lọ́lọ́kan òjọ̀kan ní Houston, Texas, adúpẹ́dúpẹ́. Mr and Mrs Kemi Tubi láti Bright Community Center, Texas, ẹ ṣé o. Mr Ṣẹyẹ Ṣóyègẹ́, ẹ ṣé gan ni. Mr and Mrs Adeniyi àti Morenike Buraimo ní Texas, adúpẹ́. Mr Kúnlé Buraimo ńkọ́, a ò lè dúpẹ́ tán. Compassionate Sisters Club ní Texas, akínyìn, ẹkú ìfọmọnìyàn ṣe. Ayọ̀mídé òní ńkọ́, aláṣẹ Triple A African Store ní Houston, Texas, ẹ ṣé o. Fọlákẹ́mi Ògúndélé ní Texas, akínyìn. Ọmọtáyọ̀ Ọlágún ọmọ arígbálábuwó fọ́yàbá, ẹ ṣé, ẹkú ìfọmọnìyàn ṣe. Ohun rere láàmú abára wa ṣe lágbára Ọlọ́run ọba. Mọ́sí Akínláwọn Junior, ìyá ẹdúnjọbí, adúpẹ́ ìláyọ̀ Ọlọ́run ọba oníjẹ́ ẹtẹ́. Akí Mrs Títí Dúró Sarọ́ ní Texas àti gbogbo ẹbí ẹ̀, ẹ ṣeun gan, ẹ kú dìde. Mrs Mary Ọmọtẹ́rẹ̀ àti Doyin Lọ́sìn ní Texas, ẹ ṣé gan ni. Mrs Eniola Ògúndélé ní Texas, ẹ ṣé gan ni. Mrs Busola Martins àtọkọ ẹ̀ Mr Ṣẹ́gun ní Texas, ẹ ṣé àdúpẹ́. Mr and Mrs Lanre Jẹ́milúyì, a ò lè dúpẹ́ tán. Mr Adé Ọmọbọ̀wálé, ẹ ṣé, ẹ kú náwó nára, ọ̀dá owó ò ní dá yín lágbára Ọlọ́run ọba. Gbogbo àwọn ọ̀rẹ́ Olúwakẹ́mi Sọ́lá pátálákì, ẹ ṣé, ẹ kú àbáṣe, ohun rere ò ní tán lè kó wá wa. All the choir members àti gbogbo ìjọ The Apostolic Synod Assembly ní Texas la kí pátá, àti gbogbo àwọn tó wá síbi ayẹyẹ lọ́jọ́ ìsinmi pátá la kí, ẹ ṣé, ẹ kú dìde, ohun rere ò ní tán lè gbogbo wa. Mr and Mrs Délé àti Olúwatóyìn Adélékè láti Dublin, ẹ ṣeun gan ni. Kọ́lá Bóyè ìjọ ní Chicago, ẹ ṣé. Fọlájìmí Buraimọ̀ ní Chicago, USA, ẹ ṣé, ẹ kú ìdìde, ohun ayọ̀ ò ní tán nílé gbogbo wa. Ó ti yá nílùú Òṣogbo lórílẹ̀‐èdè Nàìjíríà, torílẹ̀ láàbọ̀ sinmi oko. Mrs Comfort àti Káyọ̀dé Oṣùkọ̀yà, ẹ̀gbọ́n wa dáadáa lóṣogbo, akínyìn. Gbogbo ọ̀rẹ́ bí ọmọ ìyá nílùú Òṣogbo pátá lakí. Abídẹ̀mí Abíóyè, ẹ ṣé gan ni. Bùnmi Adéṣiyàn pẹ̀lú Kàfáyà Ọláìyá nílùú Òṣogbo, ẹ kú àdúró tí òun rere òní tán nílé Èkó wá wa. Gbogbo àwọn tí wọ́n wá fún early mama surprise pátálákì àtàwọn tí wọ́n wá fún birthday surprise ìrọ̀lẹ́, ìyàlẹ́nu rere òní wọ́n lé Èkó wá wa. Àníṣà ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn tí wọ́n kí Bùkọ́lá pátá nílé lóko lẹ́yìn odi nínú fọ́nrán móhùnmáwòrán tí wọ́n ṣe àti gbogbo èèyàn káàkiri orílẹ̀-èdè tí wọ́n kí Bùkọ́lá lórí social media pátápátá la kí pé ẹ ṣé O. Àwa tá a bá Àríkẹ́ ṣayẹyẹ ọdún yìí, a ó tún gbẹ́jú sẹ́mi sí. Gbogbo àdúrà tẹ́ ṣe òní lọ láìṣẹ́ lágbára Ọlọ́run Ọba. Olúwakẹ́mi aláṣẹ Trendy Place ló ń wí pé níre níre là ń sọ̀rọ̀ wa tare. Ire owó, ire ọlá, àìkú balẹ̀ ọ̀rọ̀ òní wọn nílé gbogbo wa. Àríkẹ́ ńlẹ́ o. Bó o ti wá lékún lọ́dún ọdọọdún láàmú rí ọ̀wọ̀ bí ìran. Ikú ò ní gbé ọ̀sọ̀nù láàrin wa lágbára Ọlọ́run Ọba. Wùmí Àràlẹ́mí jẹ́ mo kí yín. Òun ọpẹ́ mo mú wá, mo kárí kẹ́ mo kólúwá kẹ́mi àti gbogbo ẹni bí ẹni láyọ̀ la ó máa pàdé o. Ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣé àdúpẹ́ o, ohun rere kò ní wọ́n nílé wa. Àdúpẹ́ ṣé o, tẹ̀bí tààrà tó wáyé wá sílá kí o. Àdúpẹ́ ṣé o, Olúwakẹ́mi ń dúpẹ́ wípé ẹ ṣé. Àdúpẹ́ ṣé o, níre níre la ó máa gbọ́ síra wa. Àdúpẹ́ ṣé o.